Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ọ̀làrò. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ọ̀làrò. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Èmi ọmọ yín, ìyàwó yín, àbúrò yín, olólùfẹ́ yín, Queen Sheba náà ni ó tún ti dé bí a ṣe ń dé o. Ẹ wo fídíò tí mo gbé síwájú fídíò tí mo fi ń sọ̀rọ̀ yìí. So àwọn Nigerian government, wọ́n ní adúrú ammunition tó pọ̀ tó tó báyìí, gbogbo àwọn ammo tank tó pọ̀ ńlá, àwọn ammo tank ńlá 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 tó pọ̀ tó tó báyìí. Ìyẹn ni wọn kó lọ sínú igbó láti lọ́ọ́ fi bá Boko Haram jà. Níjẹta ẹjẹta yìí, àwọn bandit, àwọn Boko Haram, wọ́n sì lọ sí Iléṣà tí wọ́n lọ pa àtọmọdé àtàgbà, tí wọ́n pa wọ́n rẹpẹtẹ. Àmọ́ àwọn ìran titi wa, àwọn àgbààgbà tiwa, àwọn ò sọ̀rọ̀ nípa gbogbo nǹkan yẹn. Nǹkan táwọn ń lé ní power, káwọn ṣáà ti dàbújá, káwọn ti lọ jókòó lórí fake constitution táwọn Fúlàní ṣe tí wọ́n fi ń benefit ara wọn, káwọn ṣáà ti gba orúkọ wípé nínú Nigerian history, orúkọ àwọn wà nínú presidential. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣe ọmọ káàárọ̀ òjíire, tó ń ṣe wọ́n lábẹ́lẹ̀, àwọn àgbààgbà wa ò rí solution ṣe sí. Kódà gan-an, ẹnìjọ́ mẹ́ta ìlà tún gbọ́ wípé gbogbo àwọn ọba, gbogbo wọn pátápátá, wọ́n lọ ṣe meeting, wọ́n fọwọ́ sí bó ṣe máa dìbò election 2023, ìyẹn eléyìí tán fẹ́ dì lọ́la yìí. Meanwhile, a lot of ọmọ Yorùbá, wọ́n ń sunkún ebi. Wọ́n kó náírà ńlẹ̀, wọ́n kó gbogbo owó ńlẹ̀. Àwọn àgbààgbà wa ò rí meeting ṣe sí yẹn. Kí wọ́n ṣe meeting wípé ìjọba Fúlàní, kí ló dé tẹ́ fi kówó ńlẹ̀ fáwọn ọmọ Yorùbá, táwọn ọmọ Yorùbá ò rówó fi jẹun, ṣùgbọ́n táwọn Haúsá tí wọ́n lọ ń change owó fún àwọn Fúlàní tí wọ́n ti dominate ilẹ̀ Haúsá? Kódà wọ́n náà tún fún wọn ní èlé lé lórí. Ṣẹ́rí wípé rub your back, I rub my back ni wọ́n fi ń ṣe ìjọba lé wa lórí. Ẹ wo adúrú ammo tank yẹn. Jọ̀wọ́, ṣé ogun lẹ fẹ́ jà? Àti ẹ̀mọ́ pé ogun náà lẹ kúkú fẹ́ jà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yẹn náà, gbogbo wa náà la máa padà fojú rí, because ẹ fẹ́ ṣe election. Ní Western world, election kì í rí báyìí. Tí àwọn òyìnbó bá fẹ́ ṣe election, ẹ lè rí kí wọ́n kó armor tank, gbogbo armor tank tẹ̀yìn kó síta, tẹ́ ẹ kó síta fún election yìí. Russia àti àwọn Ukraine tí wọ́n ń jagun, ibẹ̀ lẹ ti máa rí gbogbo àwọn ìyá armor tank báyìí. Àmọ́ tó bá jẹ́ wípé ẹ fẹ́ dìbò, peaceful ló yẹ kẹ́ fi dìbò. Tó bá jẹ́ pé wàá yín dáa, tó bá jẹ́ wípé Nàìjíríà tẹ́ sọ pé ẹ ti ń ṣe bọ̀ láti 1960, gbogbo ẹ̀yin old cargo tí ẹ tẹ́ fẹ́ kú sórí ipò ààrẹ, ipò governor, ipò gbogbo ẹ̀ ní Nàìjíríà, tẹ́ ẹ̀ ríran wípé ilé ti tó lọ, tẹ́ ẹ̀ ríran wípé àwọn Fúlàní wọ́n fẹ́ wá recolonize wa ni. Tó bá jẹ́ wípé ní Western world ni, wọn ò lè máa fi armor tank tó pọ̀ tó báyìí kí wọ́n máa fi dìbò. Àwọn ọmọ nílùú gan ò ní bọ́ síta, because tí àwọn ọmọ tá bá ti di wípé ẹ ti ń rí armor tank ní ìgboro Western Union, ní Western world, tẹ́ ẹ ti ń rí armor tank ní ìgboro Western world káàkiri, is it a sign of war, pé bí ogun fẹ́ ṣẹlẹ̀ nìyẹn? Àmọ́ ẹ jagun, kí lẹ̀ ń kó armor tank fún? Nítorí pé kò fẹ́ ṣe ìdìbò. Ẹ̀yin náà ti mọ̀ wípé ìdìbò yẹn, ìdìbò máa dàrú ní. Ẹ̀yin gan fúnra yín, before kẹ́ tó lọ kó armor tank yẹn síta, ẹ mọ̀ wípé ìdìbò yẹn ò kí ń ṣe real ìdìbò, torí tó bá jẹ́ pé ìdìbò tó wà peaceful, ní ilẹ̀ tó wà peaceful, ìdìbò tó wà peaceful ni, ó possible ẹ ní kó armor tank síta. Torí pé kí lè fẹ́ fẹ́ armor tank ṣe? Ṣebí káwọn èèyàn tí kí wọ́n ti lọ mú PVC, kí wọ́n ti lọ submit ẹ̀ ní. Kí ló wá fi bá tí armor tank dé? Kí ni plan tẹ́ ti ní sílẹ̀ tẹ́ fi ń kó armor tank jáde? So ẹ ní gbogbo adúrú armor tank yìí, ẹ dẹ̀ ṣe kí ni? Ẹ fi protect àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ wá kó síta nígbà tó jẹ́ ìdìbò. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dẹ̀ sọ jí, ẹ dẹ̀ sọ jí, kẹ́ lajú, ẹ ronú, ẹ ronú. Ṣé ó yẹ kí wọ́n gbé armor tank tó pọ̀ báyìí síta nítorí pé wọ́n kàn fẹ́ ṣe common election? Election tó ti jọ ń ṣe tipẹ́tipẹ́ láti 1960, ó wá di 2023. Kí ni special? Kí ni election 2023 fi special tẹ́ fi ń kó armor tank síta? Ṣé ẹ tún ti ń wá àwọn èèyàn tẹ́ fẹ́ fi rúbọ ni? Because every election yín lẹ máa ń rúbọ. Kí election má sì gan, ẹ máa rúbọ. Ẹ ní wà wonder pé gbogbo ikú tó ń pa wá nílẹ̀ káàárọ̀ òjìrè, bóyá ẹ̀yin àgbààgbà gan lẹ fi ń ṣe bọ́, lẹ fi ń ṣe bọ́, lẹ fi ń ṣètùtù, tẹwá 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 lọ ń ṣe àyájọ́ burúkú burúkú kí àwọn Fúlàní máa pa wá, so that ẹ lè máa fi ṣe sacrifice nínú spiritual realm. Ẹ àmọ́ kò burú.
Tó bá jẹ́ wípé nídìí òtítọ́ lẹ ti fẹ́ ṣe election yín, election yín máa múṣẹ. Àmọ́ tó bá jẹ́ wípé ẹ̀yin gan fúnra yín mọ̀ wípé election kan ni the next thing, àmọ́ nítorí agídí ọkàn, nítorí ìjẹkújẹ, nítorí materialistic things àti materialistic world lẹ fẹ́ fi by force by fire lẹ fẹ́ fi ṣe election ẹ, gbogbo wa náà lájọ máa fojú rí. Ẹ ṣe election yín tán, ká wá rí winner, kárí àwọn tí Fúlàní máa gbé fún. At the end of the scene, gbogbo armour tank tẹ kó jáde yìí náà, ẹ ó lè padà tún wúlò fún yín náà, nítorí pé tí àwọn Fúlàní bá ti ṣe plan, tí wọ́n bá ti ṣe plan tí wọ́n nílẹ̀ fún yín tán, ẹ bóyá armour tank yẹn náà lè máa fi padà retaliate pẹ̀lú wọn, because ó máa rúgbó ni, because a mọ̀ pé ó máa rúgbó, nítorí pé a mọ̀ wípé it is not truth election. You are just deceiving yourselves. Ẹ fi gbogbo armour tank tẹ ní yìí, ẹ sì ní a lot of it nínú ilé. Ẹ fi stand fún ìran yín, ẹ fi àwọn nǹkan yìí, ẹ fi back ìran yín, ẹ fi dúró, ẹ fi stand lórí ilẹ̀ babańláku bàbá yín tí àwọn forefathers yín tí wọ́n tẹ̀dó. Ẹ yé ṣe bọ̀yìbọ̀yì lábẹ́ Fúlàní. Wọ́n ti fún yín ní wọ́n ní time without number wípé àwọn làwọn ní this round. Tí ẹ bá dẹ̀jẹ̀ káwọn wọlé, àwọn máa do negativity things. Ẹ mọ̀ wípé it's no go area. Why tẹ́ ń force ara yín lọ bẹ̀? Kò burú, àwa máa sọ títí wa bọ̀ tá mọ̀ wípé yóò wà lẹ́yìn, yóò wà lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Àkìlọ̀ fún yín tó, a ní pé kẹ́ má lọ ṣe presidential o, a ní pé yẹn kọ́ ló tọ́ tì yín, àmọ́ ẹ ṣàgídí, ẹ sọ wípé àfi dandan tẹ́ bá lọ sàbújá, níbi tó yẹ pé àwọn ìran tí wọ́n ń fìyà jẹ ìran yín. Ṣó wà tọbẹ̀, ṣó wà tọbẹ̀, ṣọ̀rọ̀ yìí yẹ kó máa rí bẹ́ẹ̀. Àjàǹtí ele àti lajú wá sílẹ̀ báyìí, àti ń wo ibi tẹ́ fẹ́ jóde. Ilẹ̀ ọ̀la ti mọ́. Ó dìgbà ó, ó dire. Èmi ọmọ yín, ìyàwó yín, olólùfẹ́ yín náà ni mo wà níwájú yín o. Ẹ wo bó ṣe ń kó armour tank lọ. Ó mà ṣe o. Olódùmarè ọba òkè á wà pẹ̀lú wa o. A ní rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire o.